Lànà tí ká sì bínà. Alálìká sì bínà, alálìká sì bá ti. Ìlànà Olúwa mi kó máa bá wọn ò purọ́. Ká sòtítọ́ ká fàyè lẹ̀ olóore nínú. Láàdá tó wà níbẹ̀ ò láfiwé níwájú Ọlọ́run Ọba. Jù ká parọ́ ká wà láàyè, ìyẹn burú jọjọ o. Ìgbà tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí o. Ọ̀rọ̀ Àlùkùránì mo tẹ̀lé o. Àlàmú Ògún ń gbọ́ o. Sàláwùdíìnì mi ń gbọ́ o, bà mí. Sàláwùdíìnì mi ń gbọ́ o, bà mí. Àdàkẹ́jà má jẹ́ ń gbọ́ kó sàǹsùn gbàgbé. Tókù bá ń wẹ̀yìn kó wá dúró tọmọ rẹ̀ bàbá mi o. Torí APC, tẹ bá tún parọ́ ọ̀kan, àwa ò ní fara mọ́. Tẹ bá tún parọ́ wèrè, àwòrán ò ní fara mọ́. Ègbìnrin ọ̀tẹ̀ tá ń pa kan lọ́wọ́, a ò tí ì pa tán, ẹ tún fẹ́ ṣe èmi. Nítorí irọ́ tẹ pa fún wa ní 2015 làwa ṣe fọwọ́ lẹ́rán o. Tẹ bá ready àti parọ́ mi, gbogbo wa la máa jáde. Wàláì, Ọlọ́run ló mẹni tó máa kú, wáìdù ní òmẹni tí ó kù. Tẹ bá gbére wèrè wá, wa ò ní fara mọ́. Àpá kì í jà ojú ọgbẹ́ kì í jọra o. Ẹ wá, ẹ jẹ́ kó rí yín gbé, ẹ jẹ́ kó rí yín lépo ẹ̀yẹ ẹ̀yẹ olóṣì o. Ó dùn yín mórí kan. Ààrẹ Awósàn yẹn káàbọ̀ Oníkòyí, ẹ̀yin èèyàn mi, ẹ kára mi ṣe ẹ ṣé, God bless you. Ẹ ká lọ́lá best. Ó dùn mí pé mo mórí kan. Kí ló dé Facebook? Facebook kò ṣí kíní ilẹ̀ ni. Ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Àbí ká jáde ká wọlé padà ní Facebook má gbé wèrè wá náà. God bless you jàre. Adégbọlá, ẹ ṣé. Oníkòyí, ẹ ṣé, God bless you. Ẹ kí sáré já yín sí. When we talk about Yorùbá nation, wọ́n kàn ń tàn yín. Wọ́n dẹ̀ má tẹ̀lé àwọn Yorùbá nation yẹn, kíní kan kíní kan Yorùbá, kíní Yorùbá ló kàn. Kò kan Yorùbá ẹnì kankan, kò kan ẹni Yorùbá, kò kan ẹni Yorùbá rárá at all. Yorùbá nation gangan ló kàn, because the way tí àwọn èèyàn fi ń kú ní Nàìjíríà ń sìn, ó kọjá be careful. Why tẹ́lẹ̀ tá lè dá dúró tó ń ká kó lè dúró láàyè rẹ̀? President Chibok Girls Association àbí àwọn Chibok Girls Parents kìíní kan Association, president yẹn ti jáde. God bless you, bàbá mi Charles. Ó ní 38 parents ló ti kú, òbí 38 ló ti kú lára àwọn òbí àwọn, lára àwọn parents àwọn Chibok Girls. Kí náà fi tàn wá wọlé? Èmi yìí pẹ̀lú tó fi gbé mi ní gúrúmù wọlé. Wọ́n ní tó bá ti wọlé, TPC bá ti wọlé, vote out Jonathan. TPC bá ti wọlé, olórí burúkú ní PDP, ẹja vote wọn out, vote wọn out. Wọ́n tí TPC bá ti wọlé, gbogbo kidnapping yẹn máa lọ sílẹ̀. Ṣé ó lọ sílẹ̀ ní àbó ń pọ̀ sí? Ṣé ó lọ sílẹ̀ ní àbó ń pọ̀ sí? Wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ah. Yorùbá wuyì, wàhálà mo ti jọmọ dáadáa láti ilẹ̀. Mo ní Yorùbá tó Yorùbá, a gbọ́dọ̀ máa bára wa jà. Mo ní kí ẹ̀fún tòun èdè Fúlàní kó má ṣiṣẹ́ lára Yorùbá tó Yorùbá. Lórí péjì mi bákan máa sẹlẹ́ńkẹ́ sẹlẹ́ńsẹ́jọ̀, máa wà máa ṣe wẹ́rẹ́wẹ́ pé Yorùbá sí Yorùbá. Mo rí yín o, Yorùbá olóàkí, mo rí everybody, mo kí yín pé Yorùbá sí Yorùbá, ká má bára wa jà. Mo ń ṣe ní sẹlẹ́ńkẹ́jọ̀, màmá Tinubu, màmá pampa ẹ̀. Wọ́n ló ń yàgbẹ́, ó ń ròdì, ó ń jaga rọ̀dì, ó ń jaga bandit, ó ń jaga whatever. Mo ní Pakistan, àrùn tó ń ṣe àwọn gbogbo àgbàlagbà ló lè ṣe. Mo ń tẹ̀ láti máa pampa bàbá wípé kí Yorùbá. What is it? Ẹ jẹ́ fún mi one second.
Mo ń try láti máa pamper bàbá pé kí Yorùbá sí Yorùbá, ká má bára wa jà, ká máa ṣe ní wẹ̀lì sẹlẹ́ńkẹjọ sẹlẹ́ńkẹjọ, ká má gúnra wa, ká má kọlura wa. Ara kan lórí àwọn náà, lórí àwọn òfa epo, èmi lè fẹ́ ta sí, mi lè fi ta gbí. Wàláì, tó tí bá ti, if you like, just unfollow me o. Wàláì, wọ́n tó bá ti fẹ́ nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, unfollow mi. Tó rí ìkànnì tá a dé yìí, ayé àwọn kan máa rún síbí o. Anything na me get my page. Anything postable tó bá ti fa olè tí lọ mẹ́ta, máa post yẹ. Ayé tí mo rò pé Yorùbá sí Yorùbá ni wà, gbọ́dọ̀ máa bára wa jà, kọ́ má lè di Fúlàní ni, kọ́ má ní kinní kan. Gbogbo àwọn post nípa Tinubu tí mi kí n post yẹn, ayé yẹn ti kọjá. Mo sanwó ní page mẹ́ta ni. Data tí mò ń lò yẹn, mo sanwó ẹ̀ ni. Mo ń sanwó tí mo fi ń lo data ni. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ jẹ́yàn dáadáa, tẹ́ ń wò mí, ẹ̀yin sanwó ni. So I go post anything postable. Tó bá ti tẹ́ lọ́rùn, unfollow mi. Mi ìrìn ẹ̀, èmi ò gbéṣẹ́ ràn ẹ̀. Mo bá ti sọ fún yín, mo ní wòlíì ni mí, ọmọ wòlíì ni mí o. Wàláì, mùsùlùmí ni ẹ, wòlíì ni mí lọ́dọ̀, wòlíì mọ̀ ni mí lọ́dọ̀ ẹ, wòlíì màtí ni mí lọ́dọ̀ ẹ. Kìrìsìtẹ́nì ni ẹ, wòlíì mà ni mí. Ẹlẹ́sìn àbáláyé ni ẹ, wàláì, wòlíì ni mí. Mo sọ fún yín ní October 10 ni mo ṣe 2022 yìí. Mo ní dirty, ẹ lọ wo post yẹn, dirtiest day ahead of Yorùbá Nation ladies agitators. Mo sọ fún yín October 10, mo date ẹ̀, mo sọ fún yín. Go and search it on Yorùbá Wiz page, dirtiest weeks ahead àbí dirtiest days ahead ni mo sọ lórí àwọn Yorùbá female agitators. Ṣé wọ́n ṣé ọ̀sẹ̀ yìí sì kò dirty fún wọn? Àmọ́ àwọn Yorùbá Nation female agitators, orí wọn gan, àwọn gan ná ṣìnṣìn lórí, àwọn gan jáde ní kó fún wa, wò kó fún you. Ẹ woro sí woro, wèrè sí wèrè, ilé sílé, ìjà ilé sílé yẹn ló máa ń dùn jù. Kó fún wa, kó fún ẹ, káfà àwọn ọmọ Fúlàní lẹ káwọn máa plan. Yorùbá, we have failed to plan. When you fail to plan, you plan to fail. Yes, lórí politics tó ń lọ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí, Yorùbá have failed to plan. Yes, we are planning to fail, because èmi tí mo tún ṣe ọmọ dáadáa láàrin pé àti máa ṣe ọmọ dáadáa, mi ìfẹ́ Tinubu, ọmọ Yorùbá ni, tó bá lọ wájú, tó bá lọ sẹ́yìn, láti wá kọ national anthem Yorùbá, èmi lẹ fẹ́ kó fún yálà yálà mi o, súnmọ́ bí la ilẹ̀ sílá wa. Àmọ́ lọ́wọ́, if you don't like my page, ó yá, alele, unfollow me. Yes, I said so. Ogunlẹ́yẹ Olùsànyà, thank you. Àwọn tí wọ́n follow mi nìyẹn. Wọ́n ní yes, I said so, pé dirtiest weeks ahead, October 10, 2022 ni mo ṣe. Lọ wò ó lórí page mi. Kò jẹ́ kó bẹ́ẹ̀ mi lójijì. Dr. Yorùbáwùyí, wàhálà, abẹ́rẹ́ ọ̀kan náà ni máa ti abẹ́rẹ́ kúlógún gbàngàdà ṣìn tí wọ́n ti ju abẹ́rẹ́ yẹn lẹ̀ báyìí, àwọn àṣìṣe lọ ni. Ó dá after 6 months kó tó ṣiṣẹ́ tán. Tí máa fún ẹ ní kólógún máa ṣe ṣìn injection, kólógún máa ṣe kólógún ṣìn injection, tí máa ti fún ẹ báyìí, wàhálà yìí, ó dá after, wàá máa gbó ni títí títí títí. Ó dá after 6 months àbí 8 months, wọ́n ṣà máa gbó lọ ni kó tó tán. You know I told you that you is still coming out ló bá tán. Ẹ ti sọ ní Yorùbá sí Yorùbá, ókè, kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n tí mo fẹ́ bí ẹni pé ara àwọn Chibok girls yẹn, ẹ kàtẹ́ kàtẹ́ ẹ gbáwọ̀dà sí, ẹ jẹ́ ká gbáwọ̀dà sẹ́gbẹ̀ẹ́ kan, ká sọ reality. Mo wá sọ pé wọ́n ní 38 ní òbí tó ti kú lára àwọn ọmọ Chibok girls yẹn náà. Àwọn òbí yẹn ò rí àwọn ọmọ wọn, and ó dẹ̀ fẹ́ ká continue pẹ̀lú wọn. Àmọ́ bank, God bless you. Wọ́n yà máa lọ sókè yóò ní stars. Àpò ṣẹ́ṣẹ́ àmúra ò kì í gbẹ o, àpò yóò ní gbẹ. Mo báǹkì, ẹ ṣé, mo dúpẹ́. Bank náà ni wọ́n máa wá ju wá fún yín ní iṣẹ́ alábìkúrẹ́ àtúnláì ọláwọn alálẹ̀ àṣẹ Èdùmàrè lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I have foresight it, I have said it. God bless you. I have foresight it, I have said it, and I even saw when I foresight Olóyè Sunday Igboho arrest ní Benin Republic. Ẹ lọ wo lórí YouTube mi, màá sọ date ẹ̀ náà. Tí màá ti wò, màá sọ date ẹ̀. Mo wọ aṣọ white armless báyìí, mo náà máa mú Olóyè Sunday Igboho ní Benin Republic. Yes, I foresight it and I said it. Ẹ lọ wò lórí, wà lórí YouTube mi. Èèyàn kan send ẹ̀ sí mi lánàá pé Yorùbá wù, you said this and it happened. Wàláì, wòlíì ni mi, wàláì. Mo tún ẹ kókò pé wàláì, mo pa àwọn àfáà ń wò mí súnmọ́ bí láì, wòlíì ni mi.
That is why I always tell you, mo wà lára àwọn ẹyinjú Olódùmarè tó gbọdọ̀ fọwọ́ kàn. Tó bá ń bú mi, má bá wọn bú mi, kó má bàa rí láàánú Ọlọ́run. Táwọn kan bá ń bá mi jà, wọ́n fẹ́ ṣorí burúkú ni, má tà sí. Tó bá dá sí, wàá jọyìn wọn ṣàgbákò. I am a chosen by Elédùmarè for Elédùmarè people to support Elédùmarè's work. Ṣé tó lọ́run rán mi, àjẹyè ni máa jẹ. Ah, ABG, ọwọ́ yẹn wà lọ sókè ẹ̀ ní dààmú o. Natural beauty ni. Ah, no pancake àwa kẹ, no lẹ́rí, nothing, nothing, no ṣàkúṣàkù, no ṣùkúṣùkù, no filter, no iná. Ẹbí tí mo ti ṣe kíní anywhere, no iná. Ọlá pé mi lo fóònù yìí ni. Tí n bá lo fóònù yìí ṣe pé máa dọ̀tí, oní dọ̀tí, oní máa jẹ́ kí n lo fóònù yìí. Mo máa lẹ́sẹ̀ oní dọ̀tí, àwọn oní dọ̀tí, oní máa jẹ́ kí n lo fóònù yìí. What is your business with politics? Mind your Yorùbá nation. Eléyìí ibú ni wọ́n lè má wà. Kí ló pe orúkọ wọn? Ẹ̀hún ABG, please write that name out for me, let me see. Olórí burúkú tó sọ̀rọ̀, bá mi kọ orúkọ ẹ̀ síta. Wàláhì, Yorùbá wuyi, ànábì kan, ànábì obìnrin kan ni mí. If you tó bá bú mi, Ọlọ́run Àbú ẹ̀ súnmọ́ bí láìlẹ̀sì. Ìgbà tí ìyá kan kọ́kọ́ ta sí mi ní orí Facebook, mo sọ fún un, mo láwọn tó máa ta sí kò ní like ẹ o. Ẹ wá àwọn èèyàn ṣe ń ta sí ìyá yẹn roughly nsìn. Gbogbo ẹni tí ò expect ló ń ta sí. Tó bá ta sí mi, àwọn èèyàn máa kó fún ẹ rushing ni. Ẹni tó tún ta sí mi, ta sí àwọn kan náà ń ta sí wọn ni. I am elected, I am elected, ordained by Elédùmarè. Iṣẹ́ Elédùmarè ni mo ń ṣe náà. Mo fẹ́ bí ẹni sìn, ìwọ olùgbọ́ mi, ẹ ká serious. Tó bá yẹ pé ọmọ ẹ wà lára àwọn Chibok girls tí wọ́n kó, àwọn ọmọ tó lọ sí school tí wọ́n kó, àti rí àwọn tí wọ́n gbà padà. Èmi ìwọlé pẹ̀lú ọmọ mẹ́ta, àwọn ọmọ 12, 13, 14 years. Before you say anything, tó bá ya olórí burúkú, abiyamọ abiyagba òfò, tó ya ṣòṣì mámọ̀, ó ò ṣe fi ara ẹ sí ipò pé àwọn ọmọ Chibok girls tí wọ́n gbé yẹn, tó bá yẹ pé ọmọ tiẹ̀ wà nínú wọn, àwọn ọmọ Chibok girls tí wọ́n gbé ní twenty tàfi vote out Jonathan, àwọn ọmọ yẹn pẹ̀lú tèmi fi vote out Jonathan tí mo ṣe vote fún APC. I am not a politician. I have never been a politician and I will not be in that Nigeria. Excuse me, give me a second. Hello? Huh? Máa pè ẹ, máa pè ní one hour, máa pè padà ní one hour. God bless you, God bless you. Oníkòyí jàre. Ó yá, bèrè lọ́wọ́ ààrẹ, ìwà abiyagba tó ń wò mí, bíra ẹ pé ní 2015 táwọn APC, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ àpààyàn tí wọ́n dé ní 2015 tọ́níkà vote out Jonathan, èmi pẹ̀lú àwọn tó vote out Jonathan, èmi pẹ̀lú àwọn tó sọ fáwọn aráàlú pé já vote out Jonathan, eléri ibú lélẹ́yìí, PDP eléri ibú ni wọ́n. Wọ́n mú àwọn ọmọ ọlọ́mọ, àwọn Chibok girls, wọ́n gbé wọn. Ìlú wo náà ti gbé èèyàn 250 kìíní kan náà kó àwọn student yẹn, 250 kìíní kan tó fi wà wọn láti school lọ inú igbó láti 2015? Àwọn ọmọ yẹn, ààrí àmì kankan tó lè dá wọn dúró. Fírẹ̀ ẹ sípò, ìwọ wèrè tó ń béèrè lọ́nu pé what concern you about politics Nigeria? Má yẹ kí n fún ẹ lépè o. Mi láì máa ṣépè because tí n bá sọ, ó máa ṣẹ. Mo kàn lè tó bá kàn ṣépè síbẹ̀, mo kàn lè bẹ́ẹ̀ fàṣẹ sí kó lè kó ló fẹ́ nu ara ẹ tọrọ ẹ̀. Tó bá yẹ pé ọmọ tiẹ̀ wà lára àwọn Chibok girls yẹn, what will you say? Wàá ní ká má sọ̀rọ̀, wàá ní ká continue pẹ̀lú Nàìjíríà. Leah Shuaib, ẹ ti gbàgbé ẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá ń support this present government, ohun tó tí ìyá Leah Shuaib ń go through, onítọ̀hún ṣe máa padà go through ẹ̀ láyé ẹ̀. Yes, if you are still supporting this present government, gbogbo ẹnikẹ́ni tó bá sì ń support ẹgbẹ́ APC jákujàku yìí, àti PDP o, àti kí ló kọ Labour Party o, àti whatever, àti ACC, if you are still supporting them, nǹkan tí ìyá Leah Shuaib ń go through lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa padà go through ẹ̀, because ìyá Leah Shuaib, wọ́n Leah Shuaib lọ sí school ni, wọ́n débẹ̀, wọ́n gbé Leah Shuaib. Christian ni wọ́n ní kó sọ pé láì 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 láì, olóhùn ò ní sọ, olóhùn ò ní deny Jésù, pé Jésù lòun ń sìn. I am a Muslim.
And I will never force anybody to be a Muslim. If you want to be a Christian, be a Christian. That's why I follow Yorùbá Nation. Lórí ilẹ̀ Yorùbá Nation, Muslim ni wàá ṣe Muslim, Christian ni wàá ṣe Christian, oníṣẹ̀ṣe ni wàá ṣe ìṣẹ̀ṣe ẹ. Kí fún ọ lépè, má jẹ́ kí fún ọ lépè. Torí aláṣẹ láwọn ni mí, má jẹ́ kí n fún ọ lépè. Look at this. Tó bá yẹ kó wọ́n lọ bí ilé aṣọ àìbù, ìwọ tó ń ranjú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀, tó ń ranjú bí ẹni tó fi tọ́ka atagígún bọ̀ lábẹ́. Àtẹ̀yìn tẹ̀ ń parọ́. You know, tí èèyàn bá ń parọ́, tó bá fẹ́ parọ́ fún mi, má múra bí ẹlẹ́sìn, má múra bí born again Christian. Okùn á múra bí born again Christian, wá parọ́ fún mi, wo, má hate yẹ to the moon ni. All you múra like born again Muslim, ó lò jábà, bó lo kíní kó wá parọ́ fún mi, má hate yẹ ni. All I know ni pé ọmọ ògbóró kí n parọ́. I prefer ọmọ ọ̀ta, ọmọ ògbóró ju ẹ̀sìn lọ. That is me. Ọmọ ògbóró kí n parọ́ o. Àwọn ọmọ oríta, ọmọ ghetto, àwa ò kí máa ń parọ́. Níta bá tó bá ṣe rí la ṣe máa sọ. But when you see somebody sọ pé ẹ kíní kan ló lọ fi kíní kan borí, o kàn lọ da wèrè kan borí. We have good Hijabian sisters, àwọn sisters tí wọ́n da. I am a Muslim. Mo lọ sílé kéwú tátà àtàkùn mọ̀ nínú ọ̀ka alif bá àtàṣà aláwọn sisters tí wọ́n da tó máa sọ pé kíní kan bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Bẹ́ẹ̀ tí máa rí ẹ pé bóyá mo foresight ẹ gẹ́gẹ́ bí abiyamọ, mo rí ẹ pé o ní issue, bóyá you have a failed mother that failed to take care of you, mo sì lè máa bẹ́ẹ̀ ṣe, kí n máa romance ẹ, kí n máa fi àdúrà ràn ẹ́ lọ́wọ́ pọ́lọ́run ọba ẹni yìí bá wa yí padà fọ̀nà hàn. But when you lie again, mo ti rí i pé nǹkan ti ṣí ẹ́. Now ask yourself, you are telling us pé ẹ kàn jẹ́ nǹkan kan gbé wọn ṣe kíníkan kíníkan, torí kí la ṣe dìbò fáwọn APC? Wọ́n sọ fún wa pé wọ́n bá gba ilé àṣọ àìbù, wọ́n sọ fún wa pé wọ́n bá wa gba àwọn ọmọ Chibok girls tí wọ́n gbé. Ẹ máa bá mi fèsì sí náà. Ṣé ẹ lè bá mi fi èsì sí? Ǹjẹ́ àwọn APC, Bọ́lá Tinubu, wọ́n náà máa fáwọn student wa ní loan, student loan? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé Bọ́lá Tinubu ò sọ fún wa wípé àwọn Chibok girls o, pé kò ní sí insecurity mọ́ Nàìjíríà? Ṣé Bọ́lá Tinubu ò sọ bẹ́ẹ̀ fún wa? Èmi ò mọ àwọn ọmọ Chibok girls rí. Tí Bọ́lá Tinubu ni mo mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bọ́lá Tinubu wá sọ fún mi pé àwọn ọmọ tí wọ́n gbé yẹn, àwọn máa gbà wọ́n padà ní Bọ́lá Tinubu sọ fún mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo dẹ̀ gbọ́. I took Bọ́lá Tinubu for his words. Ohun tó sọ ni mo tẹ̀lé, pé àgbàlagbà Yorùbá ni, jẹ́ kí n tẹ̀lé, torí pé abiyamọ ni mí. Èmi ò kì í ṣe abiyagba, mi ò kì í ṣe abiyagba rádaràda. Ọ̀rọ̀ ọmọ máa ń jẹ mí lógún. I don't want to know ẹni tó bí ọmọ yẹn, bóyá Haúsá ló bí, bóyá Ìgbò, bóyá Yorùbá. I don't want to know. Ọ̀rọ̀ àwọn Leah Sharibu, àwọn ọmọ Chibok girls, ẹ̀rọ wọn ló jẹ mí lójú, ló jẹ mí lógún. A ṣe vote out Jonathan. Now, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi kọ síbẹ̀. Ṣé Bọ́lá Tinubu sọ fún wa? Kọ́ dàbẹ̀ pé mi nìkan ni mo gbọ́. Ṣé ẹ̀yin náà gbọ́ pé Bọ́lá Tinubu sọ fún wa wípé àwọn ọmọ yẹn, àwọn máa gbà wọ́n padà? I have the video. I have posted it last week. I have the video tí Bọ́lá Tinubu sọ fún pé insecure, ká vote out Jonathan, insecurity máa dópin. Àwọn Chibok girls nìkan ni wọ́n gbé láyé Jonathan. Èèyàn mélòó wọ́n wá kànjọ wọn náà táwọn àwọn kíní ti pa? 170 kíní kan thousand ní èèyàn tí àwọn ajínigbé ti pa Nàìjíríà of now. Wọ́n kà ní last week, 170 kíní kan thousand ni wọ́n ti pa. Àwọn tí wọ́n pa sínú bọ́tà àmórúkọ wọn kọ́, because no social security. Wọ́n kàn mú figure ni. God bless you, ìyá mi Victoria Anífowóṣe. Wọ́n dà comment ni mo rí, ìyá mi Àbọ̀sẹ̀dé náà mo rí tiyín náà. Náà ẹ wọ́n sọ fún wa, ṣé wọ́n ti gba àwọn ọmọ yẹn? Wọ́n ti wá ń jí àwọn èèyàn gbé. Wọ́n wá ní 38 òbí àwọn ọmọ yẹn, wọ́n ní 38 of them ló ti kú báyìí. Wọ́n ṣiṣẹ́, wọn ò jẹun àwọn ọmọ wọn. Wọ́n ṣiṣẹ́, wọ́n rán àwọn ọmọ wọn lọ sí school, àwọn ọmọ wọn lọ kàwé. Àwọn ọmọ wọn dágbé pé màámi á lọ sí school. Wọn padà fojú rí àwọn ọmọ tó fi jáde láyé. Gbogbo abiyamọ tó bá ṣe ń support government of nowadays in Nigeria, tí mo pé wàá jẹ́ ń bẹ̀, ìwọ náà jẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ó ní èpè láò ṣe lè mú àgbọ̀nrín. Tó bá gbẹ́ni pé o ṣépè fún mi, màmá wò pé ah, kí lè kí tẹ̀lé mi ń wa iná jóra ẹ̀, nítorí pé onírọ́ ni Bọ́lá Tinubu.
Onírọ́ ni Bọ́lá Ahmed Tinubu. Ẹ lè tàn wá lẹ́lẹ́kejì náà. Ẹ ti tàn wá lákọ̀ọ́kọ́, ẹ lè tàn wá lẹ́lẹ́kejì. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀ẹ̀kan ni atọ́nidó máa ń tọ́nidó mọ́ fún ẹni torí ẹ̀ bá pé. Ẹni tó dẹ̀ dóbò lẹ́ẹ̀kan tó ju ẹ̀ṣẹ́ sí, àdómọ ẹ̀ lódò yẹn. Odóbìnrin tó ju ẹ̀ṣẹ́ lòbò ẹ̀, ó ti mọ̀ pé àdómọ ẹ̀ lódò yẹn. Bọ́lá Tinubu, you are a liar. You lie to me. Èmi mi mọ àwọn tó kù o. You lie to me. All what you promise, you refuse to do it. You are a liar. You said when Buhari become the president of Nigeria, ẹlẹ́wọ̀n bá wa gba àwọn ọmọ tí wọ́n kidnap. Now kidnapping yẹn wá wà rampant nísìn. Wọ́n wá sọ di business. Wọ́n wá ń jí ọmọ Yorùbá gbé. Wọ́n wá sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ aṣálẹ̀. Àwọn òbí ń ta ilé, wọ́n ń ta ọ̀nà láti fi san owó ransom. God bless you, Ọ̀túnba, you too. Wọ́n ń ta ilé, wọ́n ń ta ọ̀nà láti fi san owó ransom. And you say we should keep quiet? How dare you? Ẹ̀yin òpùrọ́. Bàtà tó lórí yín Bọ́lá tí Ahmed Tinubu tó pa irọ́, báwo lẹ̀yin ọmọ ẹ̀yin ò ṣe ní parọ́? Ẹ̀yin onírọ́, ẹni wọn ò jíyàn gbé, ẹni wọn ò pààyàn Lẹ́kí toll gate. Sanwó-Olú sọ pé òun òkú méjì, òkú méjì yẹn ń kọ́, wọ́n bẹ́ sómi Lẹ́kí toll gate ni. Ọmọ ta ló yẹ kó kú? Abiyamọ wo ló máa gbé oyún sínú tó máa ní kọ́ ọmọ òun kú? Kẹ́nìkan lè dédé pa ọmọ èèyàn, kó nítorí tó máa wá àpíẹ̀ lórí tẹlifíṣàn. Àbí ẹ̀ mọ̀ pé gbogbo àwọn ọmọ tó ń kú yẹn, àwọn ìjọba ni wọ́n ń pa wọ́n ni? Ẹni tí wọ́n jí gbé, ìjọba ló pa, because ẹni tó ń jí gbé tí wọ́n ṣe fóònù, ìjọba ò lè dìde láti trace ẹ̀, bẹ̀ tí wọ́n lè trace àwọn ọmọ yahoo. Wọ́n ní káwọn ajínigbé ń lo AK, àwọn àmọ̀tẹ́kùn wa, wọ́n ní ká máa lo ìbọn ṣakabùlà. Wọ́n ṣe gba ìbọn ṣakabùlà ni tẹ́lẹ̀, wọ́n ní ká máa lo ọ̀pá. 38 ló ti kú lára àwọn òbí àwọn ọmọ Chibok girls. Mi ní kó má bú mi, ò bú mi. Mi ní kó má sọ̀rọ̀ sọ̀rọ̀. Àmọ́ last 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 last, àyàfi àdàbí tí Bọ́lá Tinubu bá parọ́ fún wa ló kù. Àní ẹni tó dóbò lẹ́ẹ̀kan tó ju ẹ̀ṣẹ́ lù, àtún ní sí òbò wa kalẹ̀ kó tún dolẹ́lẹ̀ kejì. He came and he lied to us. He said when we become the president, we will do this, we will do that. They have become the president for the past 7.5 years now. Nothing has been done than láti máa pa wá lọ sí. Bọ́lá Ahmed Tinubu, mi ò mọ Buhari from Adam. Buhari, because Buhari ò kì í ṣe èèyàn dáadáa láti 1983. 83 yẹn náà lórí design owó. When he was there in 83 náà, àgbákò ṣẹlẹ̀ náà Nàìjíríà náà ni. Ẹ̀mí tó sùn 1983 kò tó ẹ̀mí t'Abacha gbà, kò tó ẹ̀mí tí Buhari gbà ní 1983, 84, 84, 85. Ìwọ tó bá jọ́ mi Èkó, original mi Èkó ni o, mi sọ mi Èkó tó ń ṣèdè o. Ìwọ tó bá jẹ́ original mi Èkó, original mi Èkó nìyẹn. Àwọn bàbá, àwọn bọ̀dọ̀ Ojúlóge nígbà yẹn, àwọn alájọ Ojúlóge tí Wàsíù Àyìndé kì, ayé Síkírù Síkírá, Buhari ló mú wọn kúrò ńlẹ̀. The first aláboyún tó kọ́kọ́ máa pa, tó máa pa, tó wọ́n lọ execute ẹ̀, Buhari ló ṣe. Ṣé Bọ́lá Tinubu ń sùn ni? Kò mẹ́tọ́ Buhari jẹ́ kó tó lọ mú Buhari wá fún wa. Buhari tó ní kó lọ pa aláboyún, kó lọ dé má gbà pa, kó lọ hang ẹ̀ pa. Àwọn àfáà, gbogbo àfáà ilẹ̀ Nàìjíríà náà dìde, wọ́n bẹ Buhari tí olóhùn ò ní gbà. Àwọn gbogbo pásítọ̀, gbogbo oníṣẹ̀ṣe ni wọ́n dìde, wọ́n bẹ Buhari ní 85 pé kó má pa aláboyún yìí. Aláboyún tí wọ́n á ní ọ̀dà òun bẹ̀bẹ̀, tẹ́ bá ti máa pa òun, tó pé òun gbé gbaná, tó bá ti máa pa òun, ẹ jẹ́ kóun bí oyún inú kẹ wá pa òun. Ọmọ òun kọ́ ló gbé kinní. Buhari sọ pé no, wọ́n pa toyún toyún ni. Bọ́lá Tinubu ò sọ fún yín, kò ní sọ fún yín. Àwọn tó ń ranjú náà ò ní sọ fún yín. Wọn ò ní sọ fún yín pé níbi ni Buhari. Wọn ò ní sọ fún yín pé ní wọ́n ní, "Show me your friend and I will know who you are." If Bola Tinubu can bring Buhari for us and Buhari treat us this way, ọ̀rẹ́ Bola Tinubu ni Buhari, right? Definitely Tinubu is Buhari, Buhari is Tinubu. Ẹ wá lẹ́yìn ló kàn ká máa sọ̀rọ̀. Àlẹ́yìn kọ́ ló kàn, ẹ̀yìn ló kàn. Tẹ máa rí táwọn ọmọ Chibok girls, táwọn òbí wọn rí, ẹ̀yìn ló kàn tẹ máa rí.
Yorùbá Nation ló kàn táwa fẹ́. Ẹ máa gbàṣírí àwọn Yorùbá Nation síta. Tẹ́ ẹ bá gbé jáde, ẹ mà ní gbádùn. Ẹ kí ni mo sọ fún yín? Tèmi tí ẹ ń retí tọ́dọ̀ tèmi tí ẹ ṣe wàláì tàláì símọ́bì láìlẹ̀ síláwà. Kébi tí mo wà yìí, ó dà pé ó hàn ibi tí mo wà yìí. Ṣé ẹ ṣì ń gbọ́ mi ṣá? Ẹ má bínú, bí tí mo wà yìí, ó dà pé ó ti reconnect sí network yẹn ti ń dà. Bọ́lá Tinubu ló mú Buhari wá fún wa. Bọ́lá Tinubu is a deceit. He deceive us. Nítorí ẹ̀ ti dóbò lẹ́ẹ̀kan tó ti ju ẹ̀ṣẹ́ lù á nígbà kó dó wa lẹ́lẹ́ẹ̀kejì. A máa dúró fún Yorùbá Nation. Bàbá ti dàgbà. Bàbá Bọ́lá Tinubu, you don hold. Ẹ ti dàgbà. When you get there, ẹ ti yín àti ẹ̀mí yín kò lè gbé tó wà nínú ẹrù Nàìjíríà kọjá ń tẹ́lẹ̀ ẹrù. Bọ́lá Tinubu is sick. Bàbá, ó rẹ̀ yín, ó rẹ̀ yín. Bàbá Tinubu, we know, we all know pé ó rẹ̀ yín. Yes, ó máa rẹ̀ yín. Àgbàlagbà ní yín. Kò sí àgbàlagbà tó máa kọ́ àgbàlagbà 50 jọ, méjì of your age ló máa strong, 48 ló máa rẹ̀. Ẹ ti fi ọmọdé yín, ẹ ti fi ṣe wàhálà. Ó normal kó rẹ̀ àgbàlagbà, ó normal kágbàlagbà sick, but stop disgracing yourself, stop embarrassing yourself, stop going here and there. The best thing for you ni pé ẹ padà sẹ́yìn. Ẹ wo El Rufai ti jáde nísìn. El Rufai sọ pé Tinubu is sick. Ó lóun sọ pé Tinubu, ẹ̀mí yóò lè gbé tó ń ṣẹlẹ̀ yìí. Why tó yẹ pé ìsìn ni El Rufai wá jáde? Ẹ tí mọ̀ pé plan work ni. Alẹ́ yìí olófò lẹ́ ń tẹ̀lé Tinubu tẹ́ni kó máa nìṣó. Ẹ̀yin èèyàn játijàti, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni àgbákò lẹ́ni kí Tinubu máa nìṣó because ẹ fẹ́ ti Tinubu pa ni. El Rufai ti jáde nísìn, ó lóun sọ fún Tinubu pé ó rẹ̀. Who is El Rufai? Governor Kano. Kì í ṣe ara àwọn APC ni, ara àwọn top member APC ní El Rufai. Ó lóun ní kí Tinubu lọ wá bìjòkó sí, kí Tinubu lọ ní sùúrù, pé ẹ̀ tiẹ̀ ò gbé. Ó normal kárúgbó sick and dey shake leg, dey shake. Ó normal, ó normal. Ẹyẹ tán pé ẹyẹ tán wá. Ẹ Tinubu, ẹ doctor fídíò ni wọ́n ṣe kíní kan fídíò ni. And bàbá ń shake leg ẹ̀ ń shake. Ó normal at his age kí hand ẹ̀ shake, kí leg ẹ̀ shake. Bẹ̀tí tó pé ẹ̀yin jẹ́ ìkà, ihun tí ẹ̀ lè fi bàbá yín ṣe lè fẹ́ máa fi Tinubu ṣe. Ẹ mọ̀ pé àwọn Gàmbàrí plan work wọn, wọ́n ṣe 24/7 ni. Bí bàbá yìí ṣe ń dààmú tó ṣe ń lọ sí Kánò, lọ sí Kaduna, tó Kánò tó lọ ń jọ̀wọ́, wọ́n sọ fún yín pé wọ́n lẹ̀ wọ́n lóko. I will post the video, I have the video with me. Kánò tẹ́pìsì lọ ṣe tó ṣe lọ ṣe kíní jọ̀wọ́, àwọn èèyàn tí mọ́tò kọ́kọ́ ń wọlé, àwọn èèyàn ò bọ́ ta rárá. Nígbà tí wọ́n dé fọ́sí máa ṣe kíní, wọ́n padà lẹ̀ wọ́n lóko ni. I have the video. Kẹ́lẹ́ mọ̀ pé olófòfó lè mi, ojú tẹ́lẹ̀ ojú tóko. Àwọn tó pọ̀ lọ́sì ní ìpátá ìṣe tẹ́lẹ̀ ṣe bàbá yín lẹ́ ń ṣe Tinubu. Àwọn náà dẹ̀ pé tó pé greediness tiwọn náà ó lè aládàáni kan jẹ alátojúmọ̀ ní bàbá Tinubu. Làwọn náà ṣe lè mọ̀ pé ó yẹ káwọn step down. Wọ́n mọ̀ pa people yóò ní gbé fáwọn. Bàbá tí wàá sọ di do or die, wọ́n làwọn á play dirty. Ẹ̀yin aláìní làákàyè, ẹ̀ ṣe làákàyè kẹ́ ẹ wò pé kí ló tà ti kúrò campaign. Ẹ̀ ń ṣe bí olóṣì, ẹ̀ bí ra pé kí ló tà ti kúrò campaign. Àtìkù campaign jọ bí èèyàn 20 ló tẹ̀lé Àtìkù. Kò kí ẹ̀, kò kí ẹ̀, because they have succeeded in dividing Yorùbá. Afẹ́nifẹ́re wọ́n bẹ Yorùbá lórí íńtánẹ́ẹ̀tì, Yorùbá Nation ni mí, Yorùbá APC ni mí, Yorùbá kíní kan ni mí. Wọ́n ti bẹ tí wẹ́wẹ́. They don't care. They are succeeded in dividing the Yorùbás. Ẹ̀yin òpònú aṣòṣì má máa fọ́ fún gbé mu. Èmi wá ń tẹ̀ ń try pé ah, Yorùbá tí Yorùbá ká má bára wa jà. Èmi lẹ́fẹ̀ẹ́ ta sí lọ́wọ́ yìí. I go say anything sayable, post anything postable. Tó bá ìkan sọ pé ẹ kí ló sọ náà, wọ́n máa ṣe kinní kan wàhálà, wàá dẹrun ètùtù, wọ́n máa dohun ẹbọ súnmọ́bìlà ilẹ̀ síláwà, wàá di ohun ẹbọ.
Dẹrun ètùtù ní o. Kó tó wá dohun ẹbọ, wọn kọ́kọ́ fi gbogbo tó bá ń dùn mọ́ ẹ lára ẹ̀, wọn kọ́kọ́ fi rúbọ ná. I am telling you this. Èmi ò fẹ́ kéèyàn máa ti pé èèyàn ń ṣépè bẹ̀tì bí ẹnu ojú mi kò lè mọ̀ pé kò sí make up ń bẹ̀ o. No powder, no make up, no iná. Ó ní ọmọ tó dùn tó ṣan, ọmọ ìgboro làwọn ọmọ orí títì, àwọn fìjáàbùbò wèrè mọ́lẹ̀. Wèrè wà nílẹ̀, àwọn atú, àwọn ń túlẹ̀ ní àfìjáàbùbò. Àwọn oṣù onírọ́, ọmọ ìgboro kì í máa ń parọ́, ọmọ orí títì àwọn kì í parọ́. Tí máa lo fóònù yìí sẹ́, gbogbo ojú mi ṣe máa dọ̀tí bẹ̀tí mi fẹ́ lò. Ó fẹ́ gbé ilé ayé fún àwọn ẹbí ẹ kó tó pa yín ni, kò lè gbọ́ mi tí mo rí Yorùbá yẹn sọ. El Rufai is one of the cabals nínú APC. Tí Tinubu bá ṣe anything, àwọn tó máa ṣiṣẹ́ Tinubu nìyẹn. Wọ́n wá sọ pé ṣèbá wọn, this is plan work, this is a game work, this is a game. Irú àwọn wèrè wo tẹ̀ là ń bá, irú àwọn wèrè wo là ń bá ṣe? Ṣé ẹ̀ ti pé game work lélẹ́yìí ni? If anything happen to Tinubu, El Rufai will say, ṣebí mo ti sọ fún, mo sọ fún. They have their plan already. West kò bó Àtìkù, PDP ló ń ṣiṣẹ́ fún, torí pé ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́. Ẹni tó bá ti, ẹni tí tiẹ̀ bá ti jóná, èmi ò ń fẹ́ kókó nọ́mọ́ tèmi, mi dẹ́ ń wo bẹ̀. Àtìkù ò ní, Àtìkù ò lè ní èrò 1% Tinubu, Àtìkù ò lè ní. Yes, bẹ̀tọ̀ yàtọ̀ atrocity tí Tinubu ti commit, tí ò bá sí Yorùbá nation ńlẹ̀ ni, àwa ò ní dìbò. Èmi, even Yorùbá nation wà lẹ̀, Yorùbá nation, èmi ò lè dìbò fún Tinubu because Tinubu ti tán èmi. Mo dìbò fún Buhari torí Tinubu, nítorí wọn àwọn ọmọ Chibok girls á máa gbà wọn kalẹ̀ ni. Àwọn òbí àwọn Chibok girls wọ́n ti ń kú nísìn. Gbogbo ìwọ tó yìí ń tẹ̀lé Yorùbá, tó yìí ń tẹ̀lé Nigeria government of nowadays 2022 yìí, gbàdúrà pé tó ṣẹlẹ̀ sáwọn Chibok girls kó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀. Ẹ̀yin alábòsí ẹni bí, ẹ̀yin òpùrọ́, òpùrọ́ ní ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam gan. Wọ́n ní ó ní ọ̀rẹ́ kan tó pé ọ̀rẹ́ yẹn ó mutí, ó ń jalè, ó ń ṣòfófó, ó ń ṣe everything, ó ń ṣe ṣìnà, ó tún máa wá ń parọ́. Èèyàn mi, irú tí múra wọlé, mo ń ṣe fídíò lọ́wọ́, don't come here, mo ń ṣe fídíò lọ́wọ́. Ànábì wa sọ pé gbogbo nǹkan tó ń ṣe, òun fẹ́ kó ṣe mọ́tò gbogbo ẹ̀rọ ẹ̀ṣẹ̀ bẹ̀ tó sì ń ṣe. Ànábì wa ní, ànábì wa sọ fún pé bó tó ní ṣe mọ́, fún mi ní ìpẹ́ ọ̀kan bẹ̀. Ǹjẹ́ mọ́ tánàbí ni kò fún un? Ẹ̀ tẹ́ bá já àfáà mi, tẹ́ bá wà bí ẹ bá yẹ kí n máa gbọ́ ẹsẹ̀ mo kí ẹ̀ tẹ́ bá jẹ́ àfáà mi, tẹ́ bá wà, ah, thank you for the stars o, yẹn máa lọ sókè o, ẹ ṣé gan, God bless you. Ẹ̀ tẹ́ bá jẹ́ àfáà mi bí, ẹ jẹ́ kí n máa gbọ́. Ànábì sọ pé nǹkan ẹ̀kọ́ tó ń fẹ́ ni kókó fi irọ́ kalẹ̀. Ìwọ tó bá ti kí ń pa irọ́, o ò ní lè ṣe ohun tí ò dáa. Bẹ́ẹ̀ tó bá ti mọ irọ́ pa, kó mọ irọ́ pa, kó mọ àbòsí ṣe, kó lè ṣépè lórí irọ́, you will be able to do anything. Onírọ́ gan, Ọlọ́run gan ká yàgò fún onírọ́. Onírọ́, onírọ́ ni Tinubu àti àwọn tí wọ́n ń tẹ̀lé. He lied to us. Tá bá ti vote Buhari, tá bá ti vote kìíní jáde, a máa fún àwọn graduate wa ní 5,000 owó unemployment. Where is the 5,000? Salary gan wọn san. And you still want me to vote for that kind of person? And àwọn tí wọ́n tún wá ń tẹ̀lé lórí Facebook náà, àwọn náà tó wá joyè onírọ́, onírọ́ tó ní tọmọ ọmọ ẹ̀yìn bá jó onírọ́, tó kí náà tún jó onírọ́, olórí náà tún jó olórí, ẹ ká dìbò fún wọn. Àwa ò ní dìbò fún onírọ́. Yorùbá nation la fẹ́. Tó bá wù yín, kẹ́ lọ di transformer mú. Tó bá wù yín, kẹ́ lọ jẹ sódà. Tó bá wù yín, kẹ́ lọ fò sínú iná. Yorùbá nation la fẹ́. Ọlásùnkànmí, Ọlásùnkànmí Ajénifújà, ẹni ta ní olóòótọ́ ní Nàìjíríà? Kò sí olóòótọ́. Yes, ní Nàìjíríà yẹn kò sí olóòótọ́. Òun làwọn ti fẹ́ lọ sí Yorùbá nation. Tí èèyàn bá fi ọkọ̀ kan tí èèyàn bá rí, tí èèyàn bá gbádùn, kéèyàn filẹ̀ kó fẹ́ mi. Àṣírà ọjà ní Nàìjíríà, àṣírà ọjà ní ìlú tó yẹ pé àwa ní nǹkan tiwa ká lè rí láìrí. Àwa kò fáwọn gàǹbàrí. A ní àgbààgbà kan ní Nàìjíríà mọ́ nísìn. Àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, Tinubu ti débẹ̀, ibẹ̀ ti fọ́.
Afẹ́nifẹ́re, wọ́n ti fi Afẹ́nifẹ́ sún restructuring, Afẹ́nifẹ́ òbí tẹ́rẹ́rẹ́ ń te Afẹ́nifẹ́ anything. Tinubu, ẹ ti dàgbà. If your children, your àwọn ẹlẹ́tàn orí Facebook refuse to advise you, Baba, I will advise you. You are old. Charisma yín ò gbé tó wà ńlẹ̀ mọ́. Ẹ̀mí yín ò gbé nǹkan tó wà ńlẹ̀ mọ́. Charisma yín ò gbé ẹ̀ tó ṣe mọ́. Ẹ ti dàgbà. Yes, it's normal kéèyàn dàgbà. It's normal kéèyàn dàgbà kó sick. Normal thing ni, kò kí ń ṣe èbú. Tinubu ń sọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀, ẹ ti ń ṣarán náà. Ẹ ti bàbá Tinubu, ẹ ti ń ṣarán. Tinubu ti ń ṣarán, bla bla blue blue bla bla blue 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 bla bla. Arán ni, ó normal. Àwa tọ́jú arúgbó, àwa bá arúgbó gbé, àwa mọ̀ pé gbogbo blue bla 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 blue tẹ̀ ń ṣe yẹn, ó normal. Ẹni tí ò bá gbogbo máa ní ẹ kinní kan. Ẹ ti dàgbà, ẹ lọ jòkó lé, ẹ wá jókòó tí àwọn Yorùbá, kí Yorùbá pawọ́pọ̀, káyé sọ̀rọ̀ wa di bọ́ọ̀lù táyé ń gbá. Wọn wá Tinubu láti Tinubu nìkan ló wà nílẹ̀ ìsìn fún Yorùbá pé ní politics. Tinubu yìí ti dàgbà, Tinubu ti weak, wọ́n ti rìbọ́ engine yìí, rìbọ́ engine yìí. Network ni o, ẹ má bínú bí tí mo wà ní. Bàbá, blue bla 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 blue tẹ̀ ń sọ, ó normal. Ẹ ti dàgbà, wọ́n ti rìbọ́ engine yín, rìbọ́ ilẹ̀, wọ́n ti gé crankshaft yín, wọ́n ti tún ẹ mo máa short oil ni. Yes, bàbá, ẹ ti ń short oil. Bàbá Tinubu, ẹ ti ń short oil. Yes, ó normal. Táwa náà bá tó èjì, àwọn máa short oil. Ìyẹn ò ń ṣe anything, it's normal thing. Ẹ̀yin ni kẹ́ fi ẹ fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ fi àyè ọ̀wọ̀, kẹyẹ dójú tira yín. Because mi fẹ́ sọ pé ẹ̀yin dójú tọmọ Yorùbá, kẹyẹ dójú tira yín, ẹ̀ ń dójú tira yín nìyà. Ẹ lọ síbi bíi ẹ Tinubu ó ti púpù o. Tinubu, wọ́n á ń ṣe orin oríṣiríṣi fún yín. Sẹ́yìn nìkan lẹ wà ń bẹ̀ ni? Sẹ́yìn nìkan lẹ wà ń bẹ̀ ni? Àwọn wèrè lọ́lẹ̀ ń tì í pé bàbá Tinubu lẹ́lẹ̀ ṣe Tinubu 2023. Olóṣì ni wọ́n, wọn ò lè gbé bàbá wọn ní èjì yín, èjì yín, wọn ò lè gbé bàbá wọn síta. Àwọn ọ̀dẹ̀. Àtíkù ò ní ìwé, kò ní certificate secondary school, kò tí ì rí mú jáde látijọ́ yìí o. The same way wọ́n ní Buhari ò ní, Buhari ò mú rí múlẹ̀, Buhari lè wà lórí, ó wà lórí post dìsín. Àwọn dìdìrì tí wọ́n ń campaign fún yín, olóṣì aṣòṣì máa mọ̀ wọn, wọn ò rí yẹn sọ. They always come for well. I am happy pé èdè àwọn Fúlàní ó ṣiṣẹ́ gidi lára yín, lè ṣe ta sí mi. Èmi tí mò ń ṣe cover up díẹ̀ díẹ̀ pé ká máa ṣe ní ọmọ Yorùbá sọmọ Yorùbá, inú mi rí pé èdè àwọn Fúlàní kẹlẹ̀ bá ṣe orí burúkú, ó ṣiṣẹ́ gidi lára yín. Bàbá Tinubu, ẹ ti dàgbà, ẹ ti ń poo. You poo, you pee on your body. Ó normal, ó normal at your age kẹlu pampers, ó normal. But ẹ lọ jòkó jẹ́. Poo yín, pee yín, ẹ lọ máa ṣe nínú yàrá yín. Tí n bá tó age yín, mo lè pee sára. Yes, mo ti dàgbà, mo ti dọmọdé. Tí n bá tó age yín, mo lè poo sára. Yes, mo ti dàgbà, mo ti dọmọdé. Tí n bá tó age yín, hand dey shake, leg dey shake, ó lè máa shake, orí gan, head gan lè máa shake because mo ti dàgbà. Tèmi ni pé kí n respect ara mi, kí n jókòó, kí n fọwọ́ sí tọ́ lọ́wọ́ ń gbé not kí n máa wá yanjú, kí n máa ṣàtòjúràn káàkiri, wọ́n wá ń tì yín káàkiri. You keep on embarrassing yourself here and there, everywhere. Ten lẹ́kọ̀ọ́ bàbá Tinubu yìí bí ó ti ṣe kíni kan ṣe kíni pọ̀ ọ̀dẹ́ bá sọ ṣáà tó kò sọ̀rọ̀ sọ. Àwọn tó pé wọn ò nífẹ̀ẹ́ yẹ ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin fúnra yóò nífẹ̀ẹ́ ara yín. Àwọn alátẹnujẹ, alátẹnubọ́lẹ̀ tán wá tẹ́bi ń pa, àwọn tẹ́bi ń pa wọ́n wá tí wọ́n máa jẹ ni wọ́n ń tì yín. Tó bá tiẹ̀ débẹ̀ ẹjọ́ kan, kò bá tiẹ̀ kú ńjọ́ kejì, kì í ṣàtìrí tèmi gbà. They don't even care about your health. Bàbá tẹ̀yìn náà bá tó wá débẹ̀, ká tó máa wá ná owó Nàìjíríà sí yín lórí, bá ṣe ná sí Buhari lórí. Presidential plane tó bá fly lọ sí London, ẹ mọ etí wọ́n sọ fún parking per hour ní London, ní UK. UK wá fi wá lówó. Presidential plane tó bá fly lọ sí UK, ẹ mọ etí wọ́n sọ per hour. Buhari á travel 22 days, 20 days lọ sí UK, wọ́n á park presidential plane kalẹ̀, wọ́n lọ máa fọ ẹ̀jẹ̀, asanwó medical, asanwó ilé, asanwó ilé, asanwó ilé. Ṣé tí Tinubu náà bá tún débẹ̀, ká tó máa sanwó yẹn lówó Tinubu náà? Tinubu ti dàgbà, ó náà kò ní ìdí medical, ó ní ó normal. Kí bàbá mi wá lọ jẹ president Nàìjíríà, mi ní fẹ́ kó kú. Owó tẹ̀ ẹ̀yin olòṣì àtòṣì mámọ̀ tẹ̀ ń bú mi, owó tẹ̀ máa fi ṣoríire la máa ná lé bàbá mi lórí.
Bàbá mi sọ, bàbá mi máa ju Tinubu lọ díẹ̀. Kí bàbá mi wá jẹ president Nàìjíríà, owó tá máa ná sí, tá máa fi ṣe health care fún yín Nàìjíríà, òun la máa ná lé bàbá mi lórí fún medical care ní UK. Owó tí àwọn ọmọ yín máa fi ṣoríire, tá máa fi kọ́ free school, òun la máa ná. I'm putting Tinubu in my father's position. Bàbá mi jẹ́ fẹ́ jẹ president Nàìjíríà, tó bá ti wọlé, owó tẹ máa fi ṣoríire, táwọn ọmọ yín máa fi ṣoríire, la máa ná lé bàbá tèmi lórí, because ó ti di president, mi ní fẹ́ kó kú. A máa lọ máa flush ẹ̀jẹ̀ ẹ̀ ní, a máa gbé machine sí nínú, a máa gbé engine sí lọ́kàn, pumping engine ti wà, heart tó ń pump heart wà tó ń ṣiṣẹ́ pẹ̀lú liver, engine oríṣiríṣi àtọmọ́ bàbá mi lára. Yes, because mi ní fẹ́ kó kú mọ́, ó ti di president. Ẹ̀yin tẹ wà nísàlẹ̀ ló máa ṣorí gbé, because àwọn ọmọ yóò ní ní owó school. Owó tó yẹ ká fi sanwó ASUU, ASUU máa strike. Jẹ́ fìlẹ̀ mi dáadáa, ṣé ìmìlẹ̀. Owó tó máa fi sanwó ASUU, a máa fi máa sanwó àwọn ọmọ, àwọn engine àwọn ọgbẹ́ fún bàbá mi nínú. Ọ̀dẹ̀ níyìn ni èyí tálíkà tẹ̀sí pariwo tí ní múlẹ̀ lè ṣe ọ̀dẹ̀ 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 dídí rí gọ́ngọ́ṣú gọ̀ǹgọ̀ṣú èjìdá rẹ̀ bẹ́ẹ̀ ti gbọ́n tó náà lẹ́ẹ̀gàn tó gọ̀ǹgọ̀ṣú. Ó normal kí Tinubu sick, ó normal kí Tinubu má gbádùn. Tinubu ti dàgbà, ó normal kó má gbádùn. Tó bá débẹ̀ yìí lẹ máa jẹ̀yà ẹ̀. Ẹ̀yin gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀ lẹ máa jẹ̀yà ẹ̀. It's a normal thing. Adẹ̀ ń sọ fún yín, aláṣọ Yorùbá Nation gbẹ́ni ẹ̀sán ẹ̀mí aláwọ̀ nílẹ̀ oní tight tongue, tight tongue with correct brain. Time tí wọ́n fi máa ṣán kíní mọ́jú, time yẹn mo fi máa gbá research. My bórí tèmi máa ń ṣiṣẹ́ 24/7. I don't even have time láti máa kun kíní kan jákujáku. I don't have time because n tí mo fẹ́ research, I want the next future of Yorùbá land kó good ju UK lọ. Mo fẹ́ káwọn Amẹ́ríkà ní ayé àwọn bàbá wa táwa wà ní kékeré, àwọn Amẹ́ríkà máa wá sí Nàìjíríà wá ṣiṣẹ́ ni. Ghana máa wá sí Nàìjíríà, àwa lé Ghana lọ ni. Ghana máa ń fún àwọn ọmọ Nàìjíríà. Ìfilẹ́ta ìwọ tó bá jẹ́ under 30, under 40 níbi, jẹ́ kí n sọ fún ẹ, Ghana tí wọ́n tó wá ń deport àwọn ọmọ Nàìjíríà yìí, Ghana máa wá sí Nàìjíríà níjọra lórí pákó. A Ghanaian man pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀, wọ́n á wá ilé ọkùnrin kan bá ṣẹlọ̀. Ghana màmá sọ fún ẹ pé jẹ́ kí ìyàwó máa gbé ọ̀dọ̀ ẹ̀. Yes, ibi tí ìyà jẹ wọn dé, wọ́n fi ìyàwó wọn dógò lọ́dọ̀ àwọn ọkùnrin Nàìjíríà ni. Ìwọ tó mú ìyàwó sọ́dọ̀ ọkùnrin pé ẹ kí ìyàwó máa gbọ́dọ̀ ẹ̀, mo fẹ́ wáṣẹ́ lọ, àwọn aṣẹ lọ, oṣù 2, oṣù 3 ló máa padà wá. Kí mi tó dé nínú àwọn Ghana, ọmọ Nàìjíríà ti fún ìyàwó ẹ̀ lóyún. Kí ló fẹ́ sọ? Kó lè sọ wọ́n kàn. Àwọn Ghana yẹn wá ń lé Nàìjíríà pé kí wọ́n má wọ̀lú àwọn. Bóyá wọn ò sọ fún ẹ pé UK tẹ̀ ń sálọ, ó fẹ́ gba visa London. Wọn ò sọ fún ẹ pé Nàìjíríà ti ṣe oúnjẹ sínú agolo, àwọn bíi sandin ọ̀pọ̀ yẹn ti ṣe sínú agolo tí wọ́n fi help UK àtẹ̀bí ń pa United Kingdom, London tẹ̀bí ń pa wọ́n. Ó dà pé wọn ò sọ fún ẹ, àbí orí ẹ̀ ò pé? Wọn ò sọ fún ẹ, ò dẹ̀ béèrè. Wọ́n ṣe oúnjẹ Nàìjíríà, lọ béèrè, lọ ṣe research ẹ̀. Òun lèmi ò ṣe ní time láti máa kan kíní mójú, and mi ò ní lo kíní kan láti fi deceive yín. My Hijabian sisters, I love you guys, but mi ní ma fi ìjáàbù parọ́ fún mi, òun tó máa ń dàbí gbèrè lójú mi ni. When you dress like a real Muslim, ó wá parọ́, ó máa dàbí olórí burúkú lójú mi ni. Or you dress like a correct Christian, wọ́n á bá irọ́ nínú ẹrù ẹ, wá dàbí èèyàn tí ò gbádùn lójú mi ni. I am right, ìyá mi Bọ́sẹ̀dé, God bless you. God bless Yorùbá nation. Àwọn kíní ẹ̀rẹ̀kẹ̀ ìbò náà ti ṣe, àwọn bàbá Awólọ́wọ̀ náà ṣe. Western Region, ilẹ̀ Yorùbá náà ti lọ, ilẹ̀ àwa, ilẹ̀ Yorùbá, àwa Yorùbá, àwa la bọ́ UK. France ò tí ì máa wo tẹlifíṣàn tí Nàìjíríà tí Western Region ti ní tẹlifíṣàn. Àwa lákọ́kọ́ ní newspaper. Àti gba master, àti gba diploma. Àwọn France ò tí bẹ̀rẹ̀. God bless you, yá mi pé Olúfúnkẹ́, God bless you. Àwa la wá dọmọ ọ̀dọ́ wa ní ká dìbò fún Tinubu. Tinubu wo? Tinubu cannot do anything. Tinubu ti worn out. Tinubu ti lulẹ̀. Tinubu is lulẹ̀, is worn out. Tinubu lè ṣe any damn thing. Tinubu lè ṣe, Tinubu ti worn out, ó ti lulẹ̀, kò lè ṣe kankan mọ́. Tinubu lè ṣe anything. Just like ẹni kí bàbá mi wá jẹ kíní kan, bàbá mi ò lè ṣe anything. Bàbá mi kàn máa gbọ̀n tó bá dọ̀hùn ni, because ó ti dàgbà.
Bàbá mi ti dàgbà, ó ti dàgbà, á kàn máa gbọ̀n tó bá dọ̀hún, kò lè ṣe anything. Just like Tinubu will not do anything. Òbí ò dẹ̀ ní débẹ̀, Òbí tẹ́rẹ́rẹ́ ń te kó wá ní ọmọ Yorùbá ló máa fún ní Yorùbá nation. Òbí ò lè fún wa ní Yorùbá nation. Àti kò tiẹ̀ ní fẹ́ rí wa sójú ẹ̀bẹ̀ rí Ṣètìmá, ẹ rójú Ṣètìmá. Bí Tinubu kú tèmi tọ̀la ló ń ṣe Ṣètìmá kó lè débẹ̀, kó lè bá ríjà kó fún yín dáadáa. Ẹ̀bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé ni. God bless ọba mi ayẹni. Ẹ̀bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Dubai tẹ̀ ń sá lọ yẹn, Dubai wá yá owó lọ́wọ́ wa Nàìjíríà ni. Ẹ lọ bèèrè lọ́wọ́ Ọbásanjọ́. Tó bá wọn Ọbásanjọ́ dáadáa àbí kò kọ́ kàwé ẹ̀. Dubai wá yá owó lọ́wọ́ Ọbásanjọ́ ni. What are you telling us? Ká dìbò fún Tinubu kó lè mú fún wa pátápátá àbí? Ṣé káyé wá lè bá a yẹ ni? Àwọn onígbó káyé wá yẹ, àdẹ̀ nígbó kó ń fún wa. Yorùbá nation la máa ṣe. Tẹ́ bá máa kú, kẹ́ lọ kú. Ẹ lọ di transformer mù, ẹ lọ di transformer mù. Tẹ́ máa kú, kẹ́ lọ kú. Àwa ò ní gbà. Ẹ̀yin kọ́tà yín ti bàjẹ́ tán, kẹ́ wá bá tiwa jẹ́, kẹ́ wá bàtà ọmọ wa jẹ́, àlè faramọ́. Tinubu should come back home. Stop telling Sunday Igboho, mo rí kan náà tó ṣe fíò. Sunday Igboho, come back home. I support Tinubu. Sunday Igboho, no, Sunday Igboho is home already. Ẹ̀yin kẹ́ sọ fún Tinubu kó come back home. And Tinubu máa shake. Tinubu máa yàgbẹ́ sára. Yes, Tinubu ń yàgbẹ́ sára lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ń tọ̀ sára. Stop deceiving us. Ilé ta fi tọ́mọ èrè ló máa wo. APC kìíní kan, you are fond of irọ́. Wọ́n fi irọ́ ṣépè fún yín, wọ́n fi irọ́ ṣe yín ni. Wọ́n ní Tinubu yàgbẹ́ sára, Tinubu yàgbẹ́ sára, wọ́n ní Tinubu tọ̀ sára, ẹ omi kìíní kan ni. Stop deceiving yourself. Ó normal kí Tinubu yàgbẹ́, ó normal kí Tinubu tọ̀ sára, ó normal. Ọwọ́ ẹ̀gbọ̀n, ẹsẹ̀ ẹ̀gbọ̀n, Tinubu tí ò lè raise ọwọ́ sókè fi mú flag dání, tí ò lọ máa raise Nàìjíríà sókè? Tinubu that cannot even hold Nigerian flag properly, ṣé o lọ máa hold, ló máa gba Yorùbá nation jáde fún wa? Ká tó lọ jìyà ọdún 8 mi kò jọ. Tinubu is old. Obi cannot save us. Obi, Wike ń sìn, ẹ wo Wike, bí Tinubu, bí Wike ṣe tẹ́ aláyẹ̀ tẹ̀ ń tan Tinubu, ẹ kò ní dáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tan Tinubu, ẹ̀ ní gbádùn. Ọlọ́run ọba, ẹ̀ ní ní àlàáfíà. Ẹ wo Wike bó ṣe ṣe tó. Wike ti padà sẹ́yìn, ti lọ support Obi ń sìn. Gbogbo wọn wá ń gbowó lọ́wọ́ Tinubu. Wike was in London o, pẹ̀lú àwọn APC. Ó gbowó lọ́wọ́ wọn, ó gbowó lọ́wọ́ PDP. Now he's with Obi tererente. Maybe bóyá shit. Yeah, God, ah, tálẹ́ ni bá mi gbọ́ ṣe Kazeem. We Yorùbá must, obviously we must come back together. Yorùbá APC, Yorùbá kìíní kan, Yorùbá, Yorùbá nation, we must come together and fight for Yorùbá nation. Àwa nìkan la wà divided ní Nigeria for now. Wike has gone back láti support Obi tererente. The same Wike tó gbá Tinubu, he has gone back to support Obi tererente. Maybe, maybe, I am saying maybe, if it has been a younger candidate from Tinubu, maybe èmi lè má pariwo pé Yorùbá nation. I am saying maybe, bí àwọn lè má pariwo Yorùbá nation, but as at this time, Tinubu is weak. Tinubu, ẹ ti weak. Wọ́n ní Buhari máa kú nígbà yẹn náà. Buhari ò kú. Buhari ò weak nígbà yẹn. Buhari lè ju Tinubu lọ. I don't know the age difference tó wà láàrin wọn. Buhari lè ju Tinubu lọ, but Tinubu is weak. We don't even know how old is Tinubu. On Wikipedia, he changed his age for 84 times. Wikipedia ti ban Tinubu kó má change the age ẹ̀ mọ́. Tinubu is weak, is old, is old, for goodness sake. Ẹni tó ń tọ̀yàn kọ́ nìkà o. Ẹni tó ń tàn tó ń tan rẹ̀ nìkà. Tinubu ń ṣèkà rẹ̀ ni. Àwọn ò ní gbà pé tó ń ṣèkà rẹ̀, tó mú tiẹ̀ tó mú jóná, kó wá kó nọ́mọ́ tiwa. No, kò lè possible. Bàbá mi ò lè jẹ president nísìn kẹ́ni kí Nàìjíríà dá. Nàìjíríà ò lè dá. Àyà máa fi owó tá máa fi ṣe nǹkan dáadáa sí Nàìjíríà, àyà máa fi owó yẹn tọ́jú bàbá mi ni. Bàbá mi ò lè jẹ president Nàìjíríà sìn kẹ́dẹ́ ẹ fẹ́ òṣìṣẹ́ fẹ́ gba salary. Salary wo ló fẹ́ gbà?
Nígbà tó fẹ́ gbé bàbá mi lọ sí London kó lọ gba Medicare, bàbá mi ò lè jẹ́ president kẹ́ ní kí dọ́là wálẹ̀, because a lè rójú ráyè pé kí dọ́là wálẹ̀. Bí bàbá mi ṣe máa lọ́dún 4 yẹn tán tí ò ní kú síbẹ̀ làwọn máa sáré. Tájọ máa change blood ẹ̀ lójoojúmọ́, tá máa change ẹ̀jẹ̀, tá máa change omi ara ẹ̀, tá máa change heart ẹ̀, kí ní kan tá máa gbé machine sí nínú làwọn máa fowó Nàìjíríà ṣe, which we don't want that anymore. We don't want that any longer. Tinubu, ẹ lọ jòkó, ẹ lọ rest, ẹ pe àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, àwọn Afẹ́nifẹ́re restructuring tó mọ̀ pé restructuring ò lè bọ́ sí, àwọn Afẹ́nifẹ́ Peter Obi, ẹ pera yín. Ẹ̀yin ọba, ẹ pera yín. Ẹ̀yin ìjòyè, ẹ pera yín. Ẹ má wọ àwọn wèrè tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook yẹn. Ẹ má wọ àwọn oní powder àgbákò. Ẹ̀yin tẹ́ jẹ́ ọlọ́pọlọ nílẹ̀ Yorùbá, ẹ̀yin professors, ẹ pera yín. There's no room for Yorùbá ní Nàìjíríà as of now because we are divided already, and candidate wa ta fà sílẹ̀, ó ti weak, ó ti weak. Tó máa tì pé ẹ ó yẹ ẹ ti ẹrọ mi sí ọkọ̀ dọ̀gọ̀, ó yẹ máa run lọ, ẹrun lọ. Tó máa run débẹ̀, wọ́n fẹ́ run lọ fi run wa pa ni. Ààrẹ ẹ̀kọ́ ni kú, right? But àwọn people, àwọn Ṣẹ̀tìmọ̀ lójú kókókókó bí ojú adó fùrọ̀ yìí, táwọn Ṣẹ̀tìmọ̀ ẹ̀ bá gbá Tinubu, tó máa gbá bàbá, tó máa gbá sí bàbá sí one chance, ó parí nìyẹn. Ṣẹ̀tìmọ̀ tún máa wá débẹ̀. Ẹ tó ní to help with restructuring, á wá tún débẹ̀, àbí ìyẹn tó máa tẹ̀bà tì, àbí ire o. Mo wí tèmi o, àmọ́ bá mi sọ gbogbo òpùrọ́ pé làánà tún láì alàlìkà síbi náà, alàlìkà síbi náà, alàlìkà síbà tí o. Ìlànà Olúwa mi kó máa bá wọn òpùrọ́. Kátó títọ́ káfáyé lẹ̀ olóore nínú làádá tó wà níbẹ̀ ò láfi àwọn onílé kọ̀ọ̀pù sọnù, àwọn onírèmbò kọlọkọlọ kọlọ rémbò. Làádá tó wà níbẹ̀ ò láfiwé níwájú Ọlọ́run Ọba àjùkápùrọ́ káwa láàyè o. Ìyẹn burú, ó tọ́ ni máa sọ. Eré ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ayé là gbé bóore bá dìbì ìpàdé dọ̀hún o. See you later. I love you guys. Ẹ ṣé gan. Ẹ lọ share, ẹ bá mi share. Ẹ ṣé. Ẹ̀yin tẹ ojú tẹ fi wò mí ò ní fọ́ o. God bless you. I love you.